Ní agbègbè Agbowó tá a wá wà báyìí, òun náà ni olóògbé kọ́lé sí, ìyẹn Sisi Quadri, kó tó di pé wọ́n jẹ́ ìpè Ọlọ́run. Ohun tá a wá rí gbọ́ láàárọ̀ ní ni pé wọ́n ti gbé òkú olóògbé dé ìlú Ìwó láti bo àṣírí wọn. Ṣùgbọ́n ohun tí wọ́n tó fi tó wa létí ni pé ilé ìwòsàn ìjọba tó wà nílùú Ìwó, General Hospital, ni wọ́n gbé wọn sí láti ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n dákẹ́ sí ní àná. A wà nínú ọgbà mọ́ṣáláṣí Abubakar Sadiq tó wà ní agbègbè Àgbowó nílùú Ìwó báyìí. Ibi ni wọ́n ti fi tó wa létí pé wọ́n ó ti kọ́kọ́ kírun sí olóògbé lára kí wọ́n tó lọ sin wọ́n sí ilé tí wọ́n kọ́ ní agbègbè yìí kan náà.
Quadri lórúkọ mi, bọ̀ ní street wọn máa ń pè mí ní Sisi Quadri.
Sisi Quadri.
Àwọn kan ní mọ́tò, many people wọ́n ní kírẹ̀ lómi ní aṣọ many, but to me, no, ẹnu mi ni mo fi ń feed family mi, my mother, my father, my everybody. So ẹnu nìkan ni mo ní.
Gbogbo ala lẹ́nu, èmi náà lẹ́nu.
Ah, ó yàtọ̀ sí ẹnu tí yín tó fẹ̀ bí pátó olóṣó ìkọlà ń sọ. Kì í ṣe yín tó kún polybag táwọn yín dàbí takọ mọ̀lú yìí o. Gbogbo ètò yín pọ̀npọ̀n bí ẹlẹ́dẹ̀ tó dókó pín. Ó yàtọ̀ síra pápápá. Gbogbo finger yín bí ẹni tán kàn yín máa gbélébù láìsí Jésù. Ọrùn yín tó wà kìbí gógó yín kọ́ là ń sọ nípa ẹ̀yọ. Sẹ́nu tàwa àwa fi ń sọ̀rọ̀ bíi pé kò sí nǹkan kan, gbogbo ọrùn yín bí mọ̀lú tó kú sí gàfúlà tó dàbí ẹni tó lu mọ́gùn. Gbogbo yín kọ́ là ń sọ. Daddy, sẹ́nu tàwa àwa fi máa ń rọ́lọ́fù sí àìbọn ni. Daddy, ah, ẹ jẹ́ kí n gist yín. Téèyàn kan bá wà ní street lásán tó bá nídìí ẹnu tó bá fa, àwa máa fún wọn lẹ́nu. Bẹ́ẹ̀ mo sọ, àwa lẹ́nu. Daddy, ẹ bọ́ lẹ́nu ọkọ̀ tí ò sí pọ́n bẹ́ẹ̀. Èmi ní ẹnu gidi, kì í ṣe irú ẹnu tí ń tó kàn làálẹ̀ bí ìgbà tí ẹran dọ́kú kú yìí. Akérètọ́ ló gbàgbọ́ yín lẹ́yìn tẹ́mkẹ́ Abíọ́lá. Ah, mi rò pé nǹkan tí mo ṣe ti mú yín kẹwàá ń àbí kẹ́ máa bínú. Daddy, ẹ má bínú tá ẹ pẹ́ sí ń bínú.
This is playing.
Ẹ rọra, sir.
Excuse me, please.
Yes, sir.
Excuse me, please.
I'm with you, sir.
Let's respect ourselves.
Okay, sir.
Ìwọ lè rò bí àwàdà ni gbogbo eléyìí tó ń ṣe. You can think you are joking, but I'm not joking. I'm a serious human being. So tí bá okay, don't feel at home anymore.
Okay.
Má feel at home mọ́.
Okay.
Shy, but you were shy before, abi? I want you to remain shy.
Okay, sir. I'm sorry, sir.
Èmi làbúrò Sisi Quadri. Orúkọ mi ní Yorùbá mi jí Mukhtar. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní on the 19 tí wọ́n pè wá pé wọ́n ṣubú níbi tó ti ń act lọ́wọ́. So, àbúrò wa náà dẹ̀ lọ gbé wọn láti ibẹ̀ wálé láti location yẹn lọ́jọ́ yẹn. Ṣọba tó ń dẹ̀ tó because on the 20, I mean on the 18, ó send owó sí wa, ìwọ 22 ní mummy wa máa pé ìyẹ́ ẹ̀ tó kú. So ó wá send owó sí wa pé òun fẹ́ kán gbẹ́ kànga, gbẹ́ nǹkan kan. So ara nǹkan tó ṣe ní last year fún mummy wa ni òní borehole tẹ̀ ń wò lẹ́yìn, òun ló gbẹ́ borehole yẹn last year. So láti lè mark year wọn ló wá ṣe ní ká ó dẹ̀ send owó yẹn sí wa. Gbà tó send owó yẹn sí wa, bóyá on the 18, àṣìṣe lórí àdẹ̀ yẹn. So náà gbà tó di 21 yẹn náà pè wá, náà lọ pè wá. Gbà tó dẹ̀ dé, wọ́n ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Kí nìkan ní ara àwọn ìyá àtẹ̀gbẹ́ wọn lọ hospital. Bàtà débẹ̀, wọ́n ṣe test, wọ́n ní malaria ni wọ́n lọ ní. Wọ́n dẹ̀ treat malaria. So bàtà dẹ̀ treat malaria, wọ́n kúrò lọ hospital yẹn ní on the 20, 20, no, 26.
Wọ́n comment nípa ulcer mi.
So ulcer náà ní ó tún wọ́n ló sàn ṣe wọ́n gbé kíní kan pé malaria ṣe ọ tó. So gbà tó dẹ̀ ṣe tó rí pé wọ́n ti wà òkè, wọ́n discharge wọn. Wọ́n ti múra láti máa lọ location, but a fẹ́ kí wọ́n lọ location because wọn kì í rest rárá. Several times láti máa bá wọn jà lé lórí gbogbo gbà, wọn kì í ní time rárá. So àwa la pa fóònù wọn láti on the 9, I mean on the 19, I mean on the 21 tó ti dé sí wò. Àwa la pa fóònù wọn kẹ́nìkan kan má bá wọn sọ̀rọ̀, kán tiẹ̀ fi rest. Kò sí nǹkan tá a fẹ́ gbà nù kú wọn. Níta fẹ́ kó ṣẹlẹ̀ náà ló padà ṣẹlẹ̀. Wọn kì í sinmi. So ìgbà tó dẹ̀ di tán discharge wọn lọ́n on the 26 yẹn, wọ́n wá sílé, wọ́n wà lé, wọ́n ṣe wọ́n tún múra pọ́n tún fẹ́ máa lọ location. A ní ẹ̀ lè lọ àfi kẹ́ dúró kẹ́ ṣògbà tó di on the 28 náà bẹ̀rẹ̀ sí ní ṣèṣùkẹ́. Ìsúkẹ́ ẹ ló wá ń ṣe wọ́n pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Wọ́n lé sùkẹ́ ẹ̀ ṣó àdẹ̀ lọ sí hospital yẹn pé ṣó kí ló fà á tẹ́sùkẹ́. Wọ́n dẹ̀ treat wọn pé normal normal, bí kéṣùkẹ́ yẹn lè stop. Ọ̀gbà tí ò stop, ẹni ẹ ló wá refer bí ká máa lọ sí LAUTECH lóyún Ògbómọ̀ṣọ́. So àdẹ̀gbéra kúrò, wọ́n fún wa ní refer letter láàárọ̀ àná ní nǹkan bíi 9 láàárọ̀ àná. So kò sí nǹkan tó ṣe wọ́n. Òun ló ṣe transfer owó s'account wa.
Pé in case a lè débẹ̀ ká fẹ́ náwó, kò sí nǹkan tó mú. So ó dẹ̀ kó cash tó wà ní mọ́tò ẹ̀, ó kó gbogbo ẹ̀ lé wa lọ́wọ́, 300,000, bí ká gbà, bí ká kó yẹn dání, a lè ní ìdí cash. So ó dẹ̀ send ₦1 million s'account wa. So kò sí nǹkan tó ṣe. Ìgbà tá a tún lọ lójú ọ̀nà, adé afẹ́wọ̀ Ògbómọ̀ṣọ́, àwọn ọlọ́pàá tún dá dúró pé à àwọn ṣáà máa gbowó. Ó ní kán lọ bá Sanwó-Olú, kán lọ gbowó lọ́dọ̀ Sanwó-Olú. So kò ń ṣe nǹkan tó ṣe pé bí àbí ó wọ́ọ̀rì ẹ̀ tàbí nǹkan ẹ ti gẹ̀ẹ́tì bẹ́ẹ̀. Ṣé kò ń ṣe pé báyà nǹkan tó ṣètò yẹn. Gbàtà rẹ̀ dé LAUTECH lÓgbómọ̀ṣọ́, ó sọ̀kalẹ̀. Ṣé fúnra ara rẹ̀ náà ló fẹsẹ̀ ara ẹ̀? Kò sí nǹkan tó ṣe.
Ẹ pẹ̀lẹ́, akọ rẹ̀ yàn sá. Gẹ́gẹ́ bí ẹbí, ẹ̀yin tó súnmọ́ wọn ju àwa tí àwa ń ta lọ àtàwọn tó wà títí tó ń dóde wọn báyìí, kí ẹ lè sọ nípa olóògbé àtàwọn tó tẹ́ ṣàfẹ́rí ẹ̀ nípa wọn?
Ó lágbára lọ́dọ̀ wọn because èmi ò mọ ẹni tó lè lérò wọn lọ́dọ̀ wọn, but nǹkan tó jẹ́ bànújẹ́ ọkàn fún mi jù ni pé mọ́mi wá ṣèpọ̀ lọ́kàn tó kù ṣòfò yẹ kó jẹ́ tẹ̀yìn.
Ṣó ti tán tójú yín jìnnà gbòòrò tẹ́ ẹ̀ ń rí rádaràda? Kí ló tójú yín wá tòrò bí omi inú kànga? Kí ló símù rẹ wá dàbí ihò búlọ́ọ̀kù tó ń wo rádaràda, wúwo agbẹ̀rẹ̀ bí gbogbo ara? Ìwọ náà wò sọkùnrin ní àbóbìnrin tó wá dirun bí ẹni tí ń rán wọgbó sọ fẹ́ ṣàìsàn tí ò pé ọ ni. Ìwọ náà wò gbogbo ọgbà mu tí ń bẹ́ ń kùn rẹ, wò tán rẹ bí adìẹ bẹ́ẹ̀ látàpá fún kírísímàsì òbó òṣèré ẹsẹ̀ rí òtó lẹ́wájú rí ọ̀dẹ ẹ̀yìn rí òtó sí yọ dákúlé tó wá pọn ké bí ẹni pọn mọ́. Ọ̀rọ̀ ara rẹ̀ náà ti pọ̀ yọ́n bá sọ lóṣù bá sọ lóṣù ò lè ṣàǹfààní fún alára rẹ̀. Bó o ṣe wá dúró náà ni ọ̀wà jẹ́ kórìí rí ó pé orí rẹ̀ jákìtì bí ẹrù wèrè, etí rẹ̀ pọn kọ̀rọ̀ bí ètí wọn fi ṣènáwó ọdún tán. Ibi tó ti wá wúlò tó ṣàǹfààní tí ò ti dá tí ò ti yọ tó ti wá padà ni pé ní pùsì rẹ̀ rè bí àwọn tí wọ́n fún lọ́mọ ìlú lọ́mọ kú nítorí wàá mú tí ọ̀dà wà kọ́wọ́ rẹ̀ ṣe rí ọwọ́ rẹ̀ wá rí pìkìtì bí àwọn tí wọ́n máa gbẹ́gbẹ́ kúgbẹ́. Ìwọ náà wò àpọ̀jù ọ̀rá, àpọ̀jù omi, àpọ̀jù ayé, àpọ̀jù ìbànújẹ́, gbogbo rẹ̀ tí wàá tura rẹ̀ jọ wá mú ọ̀rá dàdọ́ wá rí ọ̀wà wúlò wá yọ ọjọ́ iṣẹ́ tí wọ́n yà fún ọ lọ yà tó ń sẹ́wọ́ wẹ̀tẹ̀wẹ̀tẹ̀ bí ẹni tó fẹ́ pa fíyà ihò ni. Ibi tó ti wúlò ló ti ṣàǹfààní.
Òkú Sisi Quadri ni wọ́n gbédè yìí o. Òní wọ́n fẹ́ bò mọ́lẹ̀ iṣẹ́ lójú ayé o. Ayé asán ẹsẹ̀ mẹ́fà. Iṣẹ́ lójú ayé báyìí. Òkú Sisi Quadri lélẹ̀ lẹ́ ń wò yìí o. Òkú Sisi Quadri lélẹ̀ lẹ́ ń wò yìí o. Ẹ wò ṣeré orí ìtàgé. Ẹ wò ṣeré orí ìtàgé. Òkú Sisi Quadri lẹ́ ń wò yìí o. Ó lẹ́ ń wò yìí. Òkú Sisi Quadri lẹ́ ń wò yìí. Ó lẹ́ ń wò yìí. Wọ́n máa gbé Sisi Quadri wọnú rẹ̀ lọ. Wọ́n gbé Sisi Quadri wọnú rẹ̀ lọ. Ọmọdé ayé. Sisi Quadri wọ́n gbé wọnú rẹ̀ yìí o. Sisi Quadri wọ́n gbé wọnú rẹ̀ lọ.
Alhaji dà, Alhaji, Alhaji, níbo lẹ parí títí ẹ̀ sí?
Tó ti wá dìbò ṣe náà lélẹ́yìí. Tó ti di gbẹ́rẹ́ náà lélẹ́yìí. Tó ti di gbẹ́rẹ́ lélẹ́yìí. Sisi Quadri. A pè Sisi Quadri kò mọ̀ lè dìde. A pariwo Quadri kò mọ̀ lè dìde. Lọ́mọdé tàgbà ló ń pe Quadri tí ó mọ̀ lè dìde. Lọ́kùnrin tóbìnrin ló ń pe Quadri tí ó lè dìde. Oníkálukú fún ẹkú láti jí Quadri. Ṣùgbọ́n Quadri ò mọ̀ lè dìde mọ́. Àwọn tá a kù láyé ẹjẹ́ àgbélé ayé ṣe rere. Kí ni wọ́n sọ nípa tèmi tiwọ́? Tí wọn náà bá kọjá lọ tán. Kí ni wọ́n sọ nípa èmi àti ìwọ? Tèmi àti ìwọ náà bá fi ayé sílẹ̀. Ẹ wo bí àwọn èèyàn ṣe pọ̀.
Hasani, ẹ mẹ́jọ jáde o, ẹ mẹ́jọ jáde o.
Nítorí Sisi Quadri.
Mo ní kó jókòó. Kí ló fẹ́ ṣe?
Padà sínú méjì. Kí ni? Àní ẹ̀ tó bá lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọmọ ìwúrẹ́ fi yàtọ̀ síra wọn. Olórí burúkú rajà lọ́wọ́ kò sí nǹkan kan. Àmínú sọnù sọmọ inú ìwé ẹni òfin wẹ́ni àdánù. Ewúrẹ́ ẹ̀gbọ́n láàbùrú irun sí ẹ̀ta ó kó bí ìgbẹ́ ẹran. Èmi ò wá mùsùlùmí yín ọ̀wàdà tẹ́ wà wúlò fún ẹ. Sí àyín náà sì rọ̀mọ́ bíbá yìí ní ìsìn lótí ọ̀tá lé ọmọ rẹ̀ ńkókó kọ́mọ wúlò fún, kọ́mọ sáǹfààní, kọ́mọ bìrè, kọ́mọ bìbánijọ́, kọ́mọ bí ntọ́da. Ìwà àbúrò rẹ̀ bó ṣe pọ́n ségbò náà ń jà ní wètè rẹ̀ ṣe pọ́n bórókòtò ṣé bó ṣe sàǹfààní ìgbọ́ náà wò náà ìwé ẹ̀gbọ́n náà wò náà wètò wèrè ńlẹ̀ palaba aláhán lẹ̀mọ́lẹ̀ aláhán bàjẹ́ aláhán mọ́ sàǹfààní aláhán sún wájú kò sí ní tó ti dáa fún yín. Ẹ wá ti wá bàtẹ ọ̀nà yín ti wá bàjẹ́ bí ọ̀nà gbàtẹ́ lọ sẹ́pẹ̀ sọ́nà àjà níbo ló wá wúlò fún yín rí? Ìjọba yín ọ̀wà àdá ẹ wà wí tẹ̀wé wà lẹ́nìkan ọ̀dà bẹ́ẹ̀ sì máa ń parí burúkú ọ̀rọ̀ náà nù o. Ẹ wà múra kiri ẹ fẹ́ ṣe kiri kankan wò ó ní tí ì ṣe nǹkan tí ì ṣe fún ọ onílà ojú kan bolo ti tí wọ́n fún ọ lépè ní sóò kúrú ni àbáǹfààní ni ò sí lára rẹ. Ìwọ náà wò nítorí bá kù ní kó o tó sọ tí n bá ti wákàtí 3 tán ló tó wà mọ́ nítorí wá ìwọ ọkùnrin kùnrin ò rí nǹkan ó ti fi sódà fọ ṣòkòtò ti wá funfun mọ́ ndì sáwọn tí wọ́n bọ̀ ọ̀fọ̀ ti kú ni ọ̀ndà wíwárì ò sí rí wọ́gán ọ̀yọ́ ọjọ́ sàǹfààní kí wá ń kókó ayé rẹ̀ gan. Ẹ dákun, kí ló wá tó kù fẹ́ńsọ̀p èwo ló sùkùn tá a tún mọ́.
Even àjọ gbàdúgbò, even mo sì rí wọn Sunday ní ibi tó ń wà tá lọ kí wọn pé báwo ni ẹ̀ tí wọn ọ lọ́jọ́ bá ti tó náà kò sí nǹkan tẹ́yìn lè ṣe. Ọlọ́run jí ọ àwọn tó filẹ̀ báyìí kẹ́ ká dàgbà ká dọ̀gbò.
Ẹ lè rí wọn ní Sunday? Ṣé kò sí fìrí bóyá àìlera díẹ̀
fẹ́? Rárá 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 rárá, kò jọ lójú wọn rárá tí mo lọ kí wọn pé bò ní ẹ̀ tí wọn bá tó ṣàwàdà Ọlọ́run bọ̀ tọ́jọ́ bá ti dé ìwọ̀n sí nǹkan tẹ́yìn fẹ́ ṣe sí i.
Àdúgbò ilẹ̀ ń gbé sà, kí ló dé tí èrò pọ̀ tó báyìí ládùúgbò yín láàárọ̀ ni?
Ikú Sisi Quadri ló ya àwọn èèyàn lẹ́nu táwọn èèyàn fi tú jáde báyìí.
Ṣé àdúgbò ilẹ̀ náà ń gbé?
Ẹ̀ àdúgbò náà.
Ṣé ẹ mọ̀ wọ́n àbí ẹ kàn máa ń gbúrò kán ń gbé àdúgbò yìí?
Mo mọ̀ wọn, mo máa kọjá.
Ẹ sọ tẹ mọ̀ ń pa wọn fún wa.
Ah, èèyàn gidi ni àwọn ọmọ. In fact, àwọn student, àwọn èèyàn tó wà ládùúgbò yìí, omi ọ̀fẹ́ ló máa ń fún wọn, tó jẹ́ pé ó máa dáná wọn dùn, tínú wọn dẹ̀ máa ń dùn gidi bó ṣe ń ṣe sí wọn. Á ṣí omi sílẹ̀, á tọ generator ní dáná, kò ní jẹ́ kómi wọ́n wọn ní àsìkò ẹ̀rùn bẹ́lẹ̀ kájẹ́ tó á ti wà ara kò sí lára àdá ti fi owó epo lẹ̀ fún ẹni tó jẹ́ wípé ó lè tọ generator yẹn, tó lè operate ẹ̀ fún wọn wípé wọ́n á dẹ̀ máa pọn omi, á ní kàn ṣe sílẹ̀ fún wọn. So á dẹ̀ máa bá wọn ṣeré, tó bá kọjá á fún àwọn èèyàn lówó, á ṣe dáadáa.
Báwo lè ṣe gbọ́ ròyìn ìpapòdà wọn?
Ìgbà tí mo wà bí iṣẹ́ tí mo rí Facebook, ó yà mo rí irọ́ náà pa, mo sá jáde. Ìgbà tí mo sá jáde, mo ṣàdígbà lóòótọ́ màá ní ó wà ó shock everybody. Tẹ bá rí báyìí, ojú gbogbo àwọn student tó wà ládùúgbò ló kú, gbogbo wọn, wọn ò lè sùn látàná, wọn bẹ̀ sí ń pariwo kiri.
Kátẹ̀ tó bá àwọn ẹbí wọn sọ̀rọ̀ kájẹ́ bí aládùúgbò, kí nìkan tẹ ó ṣàfẹ́rí ẹ̀ nípa Sisi Quadri ládùúgbò yìí?
Ó máa fi àdúgbò yìí dùn ni. Ìwúrí ló jẹ́ fún ará àdúgbò yìí pé apá bíi gan ló gbé ládùúgbò yìí. Ìwúrí ló jẹ́ fún wọn. Tó máa ti rí inú wọn máa ń dùn ni. Tó máa ń kọjá báyìí, gbogbo wọn máa ń já mọ́ ni lóríṣiríṣi.
Wọ́n gbé Sisi Quadri wọnú rẹ̀ lọ. Ọmọdé ayé. Sisi Quadri wọ́n gbé wọnú ilẹ̀ yìí o. Sisi Quadri wá jẹ́ ìgbàgbé. Tó ti wá dìbò ṣe náà lélẹ́yìí. Tó ti di gbẹ́rẹ́ náà lélẹ́yìí. Tó ti di gbẹ́rẹ́ lélẹ́yìí. Sisi Quadri. A pé Sisi Quadri kò mọ̀ lè dìde. A pariwo Quadri kò mọ̀ lè dìde. Lọmọdé tàgbà ló ń pe Quadri tí ó mọ̀ lè dìde. Lọkùnrin tóbìnrin ló ń pe Quadri tí ó lè dìde.
Daddy, what happened? Daddy, iṣẹ́ tí mò ń ṣe lẹ béèrè. Àwọn èèyàn máa ń pè mí, wọ́n á fún mi lówó. Tó máa fún mi lówó, màá lọ bá wọn búyàn búyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, àwọn èèyàn máa ń háyà mi.